Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And you are new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please, no derogatory comments. Thank you all for watching. Till I will see you in my next video.
Ní page tẹ ẹrí yàn tó ń bùyàn, what for? What is the need? Torí for me o, I see no reason tí n bá lọ sí page ẹnìkan tó bá ní pé nǹkan tó ń sọ ń bẹ̀ kò bá ẹlẹ́dàá mi mu, ara walk away, máa gbé kókó.
Àwọn tó àwọn olóòtú ẹ̀fẹ́ mi, àwọn oní viewer 30 people, àwọn oní viewer 100 people ló ń bú èmi. Bàbá yín mo jẹ́, bàbá yín lórí black app yìí, bàbá yín ni mo jẹ́, bàbá bàbá. Lẹ́yìn èmi, mọ̀mí Jókèm ní yálàyà yín, mọ̀mí Jókèm ní pọ̀ ní máa kọ́pọ̀ yálàyà yín, bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kó di túláàsì ló bá tán. Èmi ni bàbá yín.
Iná kíní lọmọ ẹdun, ó dẹ̀ máa yá gbẹ̀yìn. Ọ̀rọ̀ tá a sọ ló máa padà ṣe last last tó bá fẹ́ justice ló.
Èmi ni bàbá yín. Ọ̀rọ̀ wa ló sì máa mú ṣẹ, wọ́n sì máa padà sórí ọ̀rọ̀ wa tó bá yá.
Bẹ́ẹ̀ni, ọ̀rọ̀ wa náà ó sì máa kó ebi wọn jẹ.
Ẹ ló jàre, ẹ ló mà.
Ẹ pẹ̀lẹ́ sà.
Ẹ ra mà.
Yes sà, ẹ pẹ̀lẹ́ sà. Inú mi dùn bẹ́ẹ̀ ṣe ń rẹ́yìn lẹ́yìn. Ẹ ṣé gan ni. God bless you, sir. Ẹ ti gbọ́.
Ẹ ṣé gan.
Ẹ mo really appreciate it. Mo ní kí n sọ fún yín ni pé tẹ́ bá lọ sí, mi ò bẹ́ẹ̀ ní Instagram, Mr. Yomi Fabiyi yẹn, ó ti ń sọ̀rọ̀ nípa ẹ̀ látànà pé kó arrest Wùmí. Ó ti ń sọ̀rọ̀.
A ní láti support Fábíyì. Ẹ̀yin tẹ́ bá ní nọ́mbà Fábíyì lọ́wọ́, ẹ fún mi nọ́mbà Fábíyì. We need to work with Fábíyì. He is a great man.
Látànà pé arrest Wùmí. Tẹ́tẹ́ bá rí, ẹ máa rí ọkọ tí bẹ́ẹ̀ ti ṣe láàárọ̀ yìí náà. So ẹ jẹ́ ká concentrate. Ẹ ṣé gan ni. Mo appreciate bẹ́ẹ̀ ṣe rẹ́rìn yẹn.
All right. Ẹ ṣé gan. Ẹ ṣé gan ma.
God bless you, sir.
Ẹ ṣé.
Bye-bye.
Wọ́n ní wọ́n like bí ṣe rẹ́rìn.
Ní àwọn ọmọ Tanzania láàrin wa ni, àláwọn ọmọ Tanzania láàrin wa ni.
Ẹ rí ọ̀rọ̀ Yomi Fábíyì tó sọ ń sìn, mo ti ní máa sọ ní alẹ́. Yomi Fábíyì máa nídìí NGO.
Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Kí ló ń jẹ́ NGO?
Ẹ̀dẹ̀ mo pọ́n máa sanwó fún NGO.
Kí ló ń jẹ́ NGO?
Mo fẹ́ wò pé àwa tó yẹ pé ìmọ̀.
Ẹ ó dọ̀nù, ẹ ó dọ̀nù. Àwọn tèmi ń Facebook fẹ́ gbẹnu sí máa.
Sàlẹ́tọ̀.
Yẹ́.
Kí ni mọ̀mí láti fẹ́ fi àwọn Tanzania ṣe tó bá ní Tanzania, Tanzania pọ̀ o.
Ṣẹ́yìn ní ṣé Tanzania lẹ́yìn wà ní?
Saudi lèmi wà fẹ́ ní.
A fẹ́ track nǹkan tó máa fẹ́ sọ ni pé a fẹ́ track Wùnmí. A máa rí.
Ẹ mi ní information máa fún ọmọ Tanzania tó wà ní South yẹn. Ọjọ́ tí àwọn rí mafia Tanzania, rí mafia Tanzania ó wà ní South.
Ẹ all right.
Àwọn rí mafia ó wà ní South nígbà tí máa fún wọn tó máa track wọn jáde.
Àwọn nìyẹn.
Wọ́n máa tó gbé Wùnmí pàápàá.
Ah, all right.
Comment section, try to understand Yomi.
Ẹ ó dọ̀n, ẹ ó dọ̀n, mọ́mí Jókèm, network yín ò dáa. Ẹ ó dọ̀n nọ́mà, ẹ ó dọ̀n mà.
Hello, Latifẹ́.
Ẹ ló bánú mi.
Láti sinẹ́, bọ̀dá láti bàbá láti olórí ẹbí. Ẹ ṣe ara yín o.
Bánú mi.
Mo like àǹtí kan tó sọ̀rọ̀ tán láìpẹ́ yìí pé kò ṣe gbogbo nǹkan tó bá ti gbé wá fún ilé màmá bínú sí.
Mi ìṣòro.
Ẹ ṣọ́ra yín, mo sì tẹ́ bá ti ń bínú yẹn, mo máa ń wà níbi iṣẹ́, mi ò lè pè yín ni. Mo ń lọ síbi iṣẹ́ nísìnyí láti tẹ̀ ṣé pé máa ń fọ́ ìjọba ti ń bínú ni.
Mi kì í fine, mo máa ń ugly. Mi ò náà mọ̀, mo máa ń ugly, ojú mi á wà. Ojú mi á Kò sẹ́ni tó ń bínú tó máa fine náà.
Ẹ ṣọ́ra yín o.
Mo ti gbọ́ bánú sọ, mo ti gbọ́.
Nítorí àkọ́wò ní pẹ́ fine, ẹ ṣọ́ ara yín o, láti sinẹ́.
Mo ti gbọ́, mo ti gbọ́.
Mo máa máa wò yìí the next 3, 4 hours ní tí mi fẹ́ gbọ́ pé bínú o.
Mi ní bínú, mi ní bínú.
Anything ìbínú tó bá ti gbé wá, ẹ ṣe bíi pé ẹ rí. Ẹ gbójú kúrò ń bẹ̀, agbọ́n má bí wọn nìkan fi ṣe.
Mo ti gbọ́. All right.
Ṣé ti gbọ́?
All right, my sister.
Okay.
Thank you, ma.
Okay.
Ẹ ṣé gan ma. Ó yá, mọ́mí Jókè, mọ́mí Jókè mà.
Mọ́mí Lighton, mo fẹ́ kẹ́ ẹ bá mi bọ́.
Ẹ bá mi ṣe ṣókí bìkọ́ mo fẹ́ ẹ bá mi ṣe ní ṣókí.
Feel like pé foundation Yomi is at the same thing as non-governmental organization.
All right.
Ṣe rí, NGO lè face government. Yomi ò lè face
Ẹ máa gbọ́, ẹ má lọ síbẹ̀. Ẹ mọ nǹkan kan, Yomi ò ṣẹ̀ ń bá gọ́fìmẹ̀ntì tó. Ẹ mọ nǹkan bóyá òun náà ní gbogbo kinní. Ẹ jẹ́ ká bá sọ̀rọ̀ náà nǹkan.
A ní nǹkan tó need right now ní.
Ẹ ní sùúrù náà, ẹ má tí ì sọ̀rọ̀ yẹn. Ẹ ní sùúrù, ẹ ní sùúrù náà. Ẹ jẹ́ ká kọ́kọ́ rí bá sọ̀rọ̀. Mo ti ń wá nọ́mbà ẹ̀, ká wo nǹkan tó gbójúlé àti lè judge. Ẹ lo ká kọ́kọ́ wo nǹkan tó gbójúlé náà.
Okay.
Mo ti ń wá náà.
Kálá tí ọkọ gbogbo obìnrin orí black app, àbílẹ̀ tí ń pè é Black app ní.
Ẹ ṣé gan. Black app, black app.
Ọkọ gbogbo obìnrin orí ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni.
Olúwa, báwo ni òkú iṣẹ́ gan?
Ẹ ra sà.
Ah, má bá ọmọbìnrin yẹn, má bá wọn jà rárá, tí wọ́n sílẹ̀.
No,
Obìnrin wọ́n ìwà ẹ̀ wọn kọ̀ láti dà nǹkan rú lẹ́ẹ̀kan náà. Èyí tó bá wọn gbọ́ bá yá ẹnu wọn fúnra wọn, wọ́n á tún fi wá gbolẹ̀. Ṣe mọ̀ bọ̀rọ̀ èèyàn lè wá yẹn tì láàrin ẹ̀ṣẹ̀ yẹn. Wọ́n rántí gba ayé fracas, ó mọ iye àwọn obìnrin tó ń dábò ẹ̀ tí wọ́n náà ń dábò wọn ni. So kò yẹ kó jọ ẹ́ lójúmọ́.
Ìyẹn náà ó wà nù, ó mọ̀ mí o. Ìyẹn náà tó ń bá mi kú sí mọ̀ mí, ó mọ̀ mí, ó kàn ń wá.
Gbogbo wọn náà gba lórí àgbà ayé Facebook, àwọn tó ìbẹ̀rẹ̀ wọn bí ire ni. Gbogbo àwọn tí wọ́n rè wọ́n mọ̀ pé òwò gan ò gbádùn fún ara ẹ̀ tó gbogbo tó ń ṣe ẹ̀ ó kàn ń jalè. Tó ra tí wọ́n sílẹ̀ jàre, má yẹ kán divert attention.
All right sir, all right sir.
Nípa ọ̀rọ̀ tẹ́ ẹ sọ, nǹkan bíi méjì àbí mẹ́ta mo kàn fẹ́ fèsì sí. Ìkíní, wọ́n ní mò ń fẹ́ jápa, ó fẹ́ ṣe gbá, fẹ́ ṣàwò. Ṣẹ́rí mi ìwọ̀n bí tẹ́sẹ̀ ẹ̀ dé o, kò kì í ṣe nǹkan tó easy bọ́ ṣe ń sọ yẹn.
Bàbá, ah, Prince, ó easy. Ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ó easy. African country ló fẹ́ lọ, ó easy bàjẹ́ bàjẹ́ ní Nàìjíríà of our day.
Ó máa ní passport náà, àbí kò ní ní passport náà ni? Ó máa ní passport níwà.
Ẹ̀bẹ̀ tó bá Ṣé wọ́n ti wá bá Ẹ hold on, Prince.
Á ti gba passport tẹ́lẹ̀. tó ti lọ sí àwọn àwọn báńkì káàkiri káàkiri káàkiri.
Prince, ẹ hold on sir, ẹ hold on. Ṣé pálí ọwọ́ ẹ̀, ṣé wọ́n ti revoke pálí ọwọ́ ẹ̀ ni ò ṣe lè lò ni?
Ìwọ ní sùúrù, torí gbogbo iṣẹ́ ní gbogbo nǹkan tọ́lọ́pàá bá ṣe kọ́ la lè mọ̀ ń ta. Ṣé ẹ rántí pé ìgbà kan náà wọ́n ní Darosha, wọ́n ló ti travel, ó ṣe gbá kan, mo kàn ń rẹ́rìn-ín ni. Ẹ mọ̀ pé dọ́tọ́ bá ti lè competition ní homicide case, gbogbo wọn pátápátá náà máa ti gba passport wọn. All of them.
Ṣé wọn ò gba pálí eléyìí járe? Kò sẹ́ni gba pálí Wùnmí, kò sẹ́ ṣáàgbọ́ nù tán pé wọ́n gba pálí ẹ̀.
Ẹ á lè mọ, wọn ò ní sọ síta.
Bàbá, wọ́n sọ síta, wọ́n sọ síta.
Èmi ò kó kúrò, mi ò kó pé kò lè travel o, mi ò jẹ́ pé èmi sọ o.
Prince. Prince, nígbà tí wọ́n mú Dorcas, gbogbo wa la gbọ́ pé wọ́n ní wọ́n ti gba pálí Dorcas. Àṣẹ.
Irọ́ o ti Dorcas, jẹ́ kí n ṣàlàyé fún ẹ. Tó mọ̀ pé wọ́n kọ́kọ́ mú Dorcas nígbà kan tí wọ́n béèlì ẹ̀. Wọ́n fún ní passport, ó wá sí London o. Ó wá sí London o. Ìgbà yẹn ló dẹ̀ á padà lọ ṣe ìwúyè nílé. Tó láti gbà ní ò ti yọjú sí wọn mọ́, tó passport ẹ wà lọ́wọ́ ẹ̀. Tó wọn ò gbà á.
Wọ́n ti gbà ń sìn báyìí kán tó filẹ̀ ilé ìtọ́.
Wọ́n rí mú náà, gbóná ti gba passport ẹ̀ tó rí mú.
Wọ́n ti mú ẹ̀yin tẹ́ ẹ̀ mọ̀ nǹkan tó ṣe Dorcas tó ṣe filẹ̀ lánàá.
Mo ní sùúrù náà, mo ń ṣàlàyé fún ẹ. Torí nísìnyí tó ti Dorcas sílẹ̀ ìsìn, mo lè bá ẹ bẹ́ẹ̀ tiẹ̀ yìí pé passport àti international àti ti British ẹ̀, ó ti wà lọ́wọ́ ọlọ́pàá.
Nǹkan tá à ń sọ fún yín náà nìyẹn. Ọ̀kan náà là ń sọ wípé wọ́n ti gba pálí Dorcas. Àdẹ̀gbọ́nù tọ̀ pé wọ́n gba pálí Wùnmí rí, ṣàgbọ́rí ni.
Tó mọ ẹ ní sùúrù, tó mọ̀ pé bí Dorcas ṣe wà á sí, kò sẹ́ni kan náà tó gbọ́.
Ẹ padà sórí ọ̀rọ̀. No.
Wọn ò lè sọ ń ta.
Wọ́n sọ ń ta bìkọ́ gbọ́, wọ́n sọ ta, ó wà nù bail condition ẹ̀. Ṣé wọ́n ẹ̀dọ́nà, ṣé wọ́n mú Wùnmí rí débi pé wọ́n fún bail condition náà fi gba pálí ẹ̀ ni?
Ó mọ̀ pé bàbá ti competition against Wùnmí.
Bàbá, no, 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 ẹ má sọ̀rọ̀ bẹ́ẹ̀ lónìí, ọ̀rọ̀ yóò wọlé lónìí. Ah, no, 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 kò wọlé.
Ẹ ní sùúrù, ní sùúrù, èmi ò sọ àná tó ti sọ lèmi ti gbọ́ pé wọ́n ló fẹ́ sá lọ, èmi kàn sọ ní.
Prime Boy, bẹ́ẹ̀ ṣe sọ, ẹ máa gbọ́, bẹ́ẹ̀ ṣe sọ bẹ́ẹ̀ ń pẹ́ nẹ́fílẹ̀. Prime Boy tó tiẹ̀ jẹ́ Prime Boy, wọ́n ò gba pálí Prime Boy, wọ́n dẹ̀ wà on bail. Ṣọ́n gba pálí Prime Boy ní ẹ̀dẹ̀ ni wọ́n ti gba gbogbo pálí àwọn tó wà nulẹ̀. Ṣé wọ́n arrest Wùnmí débi pé wọ́n fún bail condition? Wọ́n arrest Wùnmí rí. Báwo ló ṣe wá gba pálí Wùnmí?
Ó gbọ́ nǹkan tí mo sọ, mo ní homicide case, èmi sọ opinion tèmi ní Homicide case, mo ní wọ́n gbọ́dọ̀ gba gbogbo pálí wọn ni.
Àní homicide case. Ẹ̀bẹ̀ eléyìí, wọn ò gba pálí anybody lọ́wọ́ eléyìí bìkọ́ pálí Prime Boy wà lọ́wọ́ pálí Prime Boy, pálí Spendi wà lọ́wọ́ ẹ̀, wọn ò gba pálí kankan ní eléyìí, so ó lè sá lọ.
Ọ̀rọ̀, jẹ́ ká fi yẹn sílẹ̀. Ọ̀rọ̀ Yomi Fabiyi tí ẹ̀ ń rí síbẹ̀ pẹ̀lú bọ̀bọ̀ yẹn, Yomi Fabiyi fúnra rẹ̀ ní ẹ kò ní NGO, òun fúnra rẹ̀ ní NGO, ó ti sọ lọ́jọ́ yẹn pé NGO òun
Thank you. Ìyẹn mo ṣe ní kí mọ́mì yẹn má tí ì lọ bẹ̀ yẹn.
òun á dìde.
Ṣe ti gbọ́?
Ẹ́?
Ìyẹn mo níyẹn mo ṣe ní kí mọ̀mí jókè máì ti lọ bẹ̀ pé ká kọ́kọ́ wádìí náà ẹ̀ lè tí kò lè máa bá gọ́ọ̀mẹ̀ntì po nǹkan tó tó yẹn kó má ní NGO.
So ó ní NGO láti ilẹ̀ tipẹ́tipẹ́ tó lóun ti register ẹ̀ tó fi máa ń bá ìjọba jà. So nídìí kò nídìí NGO body. Ó sọ pé NGO tòun, organisation tó pẹ̀lú àwọn lọ́ọ̀yà òun, lẹ́tà sí gbogbo wọ́n máa kọ lẹ́tà sí Pàǹtí, wọ́n máa kọ lẹ́tà sí kákìrí kan pé láti sọ fún wọn pé àwọn fẹ́ ṣe peaceful protest níwájú kóòtù. Gbogbo ẹ̀ tí Yomi ti sọ láìpẹ́ tó ní sì sí.
Alright, ẹ ṣé gan fún update yẹn, mo appreciate.
Ìyẹn ti lọ bẹ́ẹ̀ yẹn tó nǹkan tí mo kàn fẹ́ correct lórí NGO tí ẹ mú.
Ìyẹn ti yanjú. Ìyẹn ti yanjú. Ẹ ṣé gan sir.
Tó ní NGO, yeah.
Ẹ ṣé gan Ẹ ṣé sir.
All right. Ẹ continue, à ń gbọ́.
Yes sir. Yeah.
Lórí ọ̀rọ̀ tá à ń gbọ́ lánàá yẹn ní pé Wùmí fẹ́ gba Africa country lọ yẹn, òótọ́ ni. Like, kí n bá sọ fún yín pé òótọ́ ni, it goes like this. Mo ní ọ̀rẹ́ tá a jọ wà ní Europe tí pálí tí European government yìí fún kò lè wọ Nàìjíríà torí wọ́n ban automatically. Ó lè lọ sí other countries, àmọ́ kò lè tẹsẹ̀ bọ Nàìjíríà. Tó bá fẹ́ lọ sí Nàìjíríà, á lọ sí Ghana. Ghana, láti Ghana, á ra ticket láti Europe, á lọ sí Ghana. Láti Ghana, á wá wọ bus, normal bus tí àwọn èèyàn máa ń bọ̀ tó máa fi transit state to state yẹn, á fi lọ sí Nàìjíríà, á lọ oṣù kan, á tó wọ bus láti Nàìjíríà.
Ṣé Wùnmí àbí ta ló ní gbogbo story?
Wọ́n fún yín ní illustration nǹkan tó bó ṣe ń pè mí.
Ẹ bọ́ ẹ bá àwọn tó fún ní refugee, àwọn ọmọ Nàìjíríà tó fún refugee status síbí báyìí náà, àwọn tó fún ẹ hold on, àwọn tó fún refugee status síbí báyìí náà, because tó bá ti fún ẹ ní refugee status lórí Nàìjíríà, o ò lè wọ Nàìjíríà mọ́. So Ghana ni wọ́n máa ń bá wọlé, bọ́n ṣe ń ṣe nìyẹn. Ẹ hold on bẹ́ẹ̀ yẹn. Hello, Mercy.
Ghana àbí Kotonu.
Yeah, hello, hello. Ṣó ti yé yín sin àwọn tó fún refugee status síbí? So ó possible kí Wùnmí jápa, ó lè jápa because ó lè wọ Africa country lọ́fẹ̀ẹ́ láì lo pálí gan. Ó lè lọ Ghana láì lo pálí, ó lè lọ Cameroon láì lo pálí, kò nídìí pálí. Wọ́n dẹ̀ ní gbogbo African country náà lè lọ by road.
Okay.
Ó ti
Bọ̀dá láti ṣé wọ́n tẹ̀ fẹ́ sọ pé wọ́n rí hashtag Yomi láti jọjọ́ ìnísí tó sọ pé tán ní kán gbé Wùnmí tán tí ì gbé ṣáwọn lọ wà lè push ẹ̀, àwọn gan ló máa assist ẹ̀ tó máa fi jápa náà.
Again, Okay.
Wọ́n ní kán gbé láti jọjọ́ ìnísí woman rights hashtag wọn, ṣé wọ́n rí ni?
Bàbá àti
Ayé ẹ̀ bọ́ síta, ó ní ká act fast, ó ní ká act fast ló sọ, ó ní ká fast lórí action.
Ó yá.
Fast.
Ara Emmanuel sọ̀rọ̀, ara Emmanuel, jọ̀ọ́, ẹ jẹ́ kí mọ́mí, ẹ jẹ́ kán sọ̀rọ̀. Ah, mọ́mí Jókèm, ṣé ilẹ̀ ń pè mí? Hello.
Ẹ kú ètò. Ok, ẹ bá ẹ receive call yẹn.
Ẹ no, ẹ máa sọ̀rọ̀ lọ, ara ẹ máa sọ̀rọ̀ tí lọ.
Ok.
Hello.
Ẹ kú ètò.
Mi gbọ́.
Mo kí everybody o. A kú ètò. Nǹkan tí mo kàn rí ni pé ọ̀rọ̀ Wùmí ní ká deliberate lé lórí. Èmi ò rò pé ó yẹ ká máa fà mọ́ra wa lọ́wọ́. Nǹkan tó yẹ ká wò ni pé ká tiẹ̀ sọ pé ó plan ẹ̀ náà pé ó fẹ́ sá lọ nígbà tí secret yẹn ti jáde báyìí. So àwọn eléyìí tá à ń ṣe awareness ni, tó jẹ́ pé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ pẹ̀lú wọn látìgbà yìí, táṣìírí yẹn bá ti tú, tá bá ti pariwo báyìí, so those things is going to nullify. So nǹkan tí mo rò pé ó yẹ ká máa deliberate lé lórí ni wípé, okay, if that be the case tó jẹ́ pé ó fẹ́ sá lọ, àwọn steps wo la lè ṣe? Awareness tá à ń ṣe yìí, bá a ṣe ń ṣe láti ilẹ̀ náà nìyẹn, which is to help àwọn lawyer. So bó ṣe rí yìí, ní èrò tèmi, ká sọ pé ó ń plan ẹ̀ láti sá lọ náà, àwọn ọlọ́pàá tàbí whatever wọ́n wà lẹ́yìn wọn or nǹkan nǹkan. But as it is now, tí Wùmí bá sá lọ at this point, Wùmí ló pa Mohbad nìyẹn. Ká ló sá lọ o, because kò, èmi ò rí bí pé ó fẹ́ lọ bì kankan. Ó lè máa plan ẹ̀. Tó bá sá lọ, Godmother ẹ̀ tó wà lẹ́yìn ẹ̀ tó fi sá lọ. They need to get her arrested. Ká tiẹ̀ ló sá, mò ń sọ ní o, kò lè sá lọ. Wọ́n lè plan ẹ̀ kan máa rò ṣe mọ̀ pé tọ́rọ̀ bá ti tán ti gbé gbogbo ẹsẹ̀ tí wọ́n rí gbé, tán ti ṣe gbogbo nǹkan tí wọ́n tún lè fìyẹn sí option. That is what I'm thinking. But tó bá ṣerú ẹ̀, a gbọ́dọ̀ ní campaign pé wọ́n gbọ́dọ̀ arrest Ìyábọ̀ Òjó tí Wùmí bá fi sá lọ. Ìyẹn ló yẹ ká máa ṣe awareness, ká máa mú mọ́rọ̀ tá a bá ń sọ. But ká wá máa sọ pé ó fẹ́ sá lọ, kò fẹ́ sá lọ, kò ní sá lọ, ká wá máa sọ yẹn, ká tiẹ̀ sọ pé ó rí bẹ́ẹ̀, ká ló sá lọ.
Kéèyàn take action, action ló matter.
À ń rí pẹ̀lú Ìyábọ̀ Òjó báyìí.
Kí wọ́n máa tag
Nǹkan tó yẹ ká máa sọ ni pé Ìyábọ̀ Òjó, Wùmí ò gbọ́dọ̀ sá lọ o. Tí Wùmí bá ti sá lọ, ìwọ ló gbé Wùmí sá lọ, because Wùmí ní ẹjọ́ jẹ́, Wùmí ní ẹjọ́ jẹ́. Coroner inquest ti invite Wùmí. Wùmí á ṣe wá sá lọ as at this moment?
I'm going to emphasize this more and more. Okay? So for the
You are playing something or what?
No, ẹni tí mo gbé wọlé ni, ẹ má bínú jàre.
Okay, sir. So Ìyábọ̀, tí Wùmí bá ti sá lọ, ìwọ ló gbé Wùmí sá lọ o. Get Ìyábọ̀ Òjó arrested. So nǹkan tí mo rò pé ó yẹ ká máa emphasize lé lórí nìyẹn. But tọ́rọ̀ bá ti ń ṣẹlẹ̀, ẹ wo lọ́rọ̀ Kàrímọ́.
Tí Wùmí bá sá lọ, wàhálà, wọ́n máa lẹ Ìyábọ̀ ló kò pa ni.
Yeah, argue and argue títí títí, àwọ nǹkan in a critical way. Ẹ wo gbogbo àwọn tó against Kàrímọ́, ẹ wò bọ́n ṣe wá, bọ́n ṣe embrace ẹ̀ sìn nígbà tí wọ́n rí tù tó ń jáde látọ̀dọ̀ Kàrímọ́. And mo lè sọ pé gbogbo èèyàn tó jẹ́ pé ní side ọ̀dọ̀ wa yìí nìkan láti embrace Kàrímọ́. Ẹ dẹ̀ wojọ́ tó wá, ẹ wo báwọn èèyàn ṣe le. Ẹ wo gbàgbós tó ṣẹlẹ̀ yẹn tí ò tí tán títí di àná. Tọ́lọ́mbájí ó ṣẹ̀ṣẹ̀ máa rọlẹ̀ lénìí ni. So way forward, tí nǹkan bá ti fẹ́ ṣẹlẹ̀, tá bá ti gbọ́ information kan, ok, area wo la ti lè takú ẹ̀, kí la lè ṣe in awareness wa and help àwọn law firm and help wọn in a way, because information is key. So tó bá sá lọ, Ìyábọ̀ ní ká máa fi Wùmí kọ́ lọ́rùn as at this present pé a ti gbọ́ bí tẹ́ ẹ jókòó sí o, a ti gbọ́ the next step tẹ́ fẹ́ ṣe o. Tó bá ti sá lọ, Ìyábọ̀, ìwọ ló mú Wùmí sá lọ o. That is awareness yẹn ló yẹ ká máa ṣe báyìí.
Ìyábọ̀ ní kọ́kọ́ o, Lagos State government, Lagos State náà wà nù wọn o. Lagos State wà bẹ́ẹ̀ o.
Yes, you are right, ma. You right, ma. We include anyone who needs to be included.
Lagos State wà bẹ́ẹ̀ o. Ìyábọ̀ tí wọ́n bá fi lè sá lọ lórí ìlẹ́jọ́ lójú Lagos State government, wọ́n wà bẹ́ẹ̀ o.
Láti gbé Wùmí sá lọ, whatever. Anybody.
Wọ́n máa pè àwọn yẹn náà o.
You right, Mummy Lighton. You are right. You are right. So àwọn nǹkan tó yẹ ká máa wò ní ṣé tá a bá ti ń fọ̀rọ̀ mọ́ra wa lọ́wọ́ jù, kò kí ń jẹ́ kéèyàn move on ní àní lè tètè débi tá à ń lọ. And these people, they will be happy about that pé ó nìyẹn, oògùn tá a ṣe sí wọn ó ràn wọ́n.
Ẹ follow host, ẹ follow host, follow the host, follow the host, follow the host.
So àárín wọn ti dàrú. So because àná ó dùn mí gan pẹ̀lú nǹkan tí mo bá, but I was came late yesterday. Gbogbo kíní yẹn mo kàn wá wò ó.
All right.
Wọ́n bá statement kan lẹ́nu Mr. Lati lánàá pé ẹ àwọn tí ẹ fẹ́ lọ holiday, àwọn fẹ́ ṣe nǹkan kan. Quit don't win. Quit don't win.
Ẹ bí ẹ bá mi gbé Zanox.
And winner don't quit.
All right.
So lánàá ìyẹn ń ká mi lára pé olórí Gòkè, but it was quite unfortunate pé ẹ ti close, ẹ ti fẹ́ máa play orin bàbá Mohbad kí n tó wọlé lánàá because mo busy lánàá gan.
Ṣé ìyá Ìbàdàn? Okay ma, all right ma.
So Mr. Lati, please, anytime tí argument bá ti wá, bóyá argument wá, àwọn èèyàn kan wá ní àwọn nǹkan kan tí ò tẹ́yìn lọ́rùn ṣẹlẹ̀ ní, don't submit to anybody that you will quit for anybody because.
All right. No, mi ni mo ẹ máa gbọ́, ẹ má gẹ ọ̀rọ̀ tí mo sọ lánàá. Mi ò ní mo fẹ́ quit, mo náà máa lọ holiday tí kí ọ̀ǹtí tí bàbá àti Mr. Muiwa bá wá fún wa lọ update lórí ọ̀rọ̀ Kàrímọ́. So bí n dẹ̀ ṣe ti rí update wọn látọ̀dọ̀ mọ́mi Jókèm lánàá ló jẹ́ ń bọ́ta. Ọ̀rọ̀ update yẹn là ń sọ lọ́wọ́ la fi débi tá a dé yìí.
Okay, that's good, that's good. So ó ká mi lára gan lánàá nígbà tí mò ń gbá àwọn ọ̀rọ̀ yẹn. But I wish pé mo ní nọ́mbà yín lánàá yẹn.
No.
I want to discuss some things with you also.
All right.
Tí nǹkan bá rí bẹ́ẹ̀ yẹn, bóyá I would like to have your number as well. So Ọlọ́run á wà pẹ̀lú wa.
Màá pè fún yín. Yeah.
Ẹ jẹ́ á máa continue.
All right.
Kẹ́lómi sọ̀rọ̀.
Ẹ ṣé gan, thank you very much.
Yes, sir.
Samson.
Ní akígbe Ìyábọ̀ Òjó o, tó bá sá lọ, ìwọ ló máa gbé orí ẹ bí orí awó yẹn.
Olórí burúkú ní Ìyábọ̀ Òjó, mò ń bọ̀ lórí ọ̀rọ̀ ẹ̀. Sam, Mr Samson.
Bọ́dá láti. Ẹ jẹ́ kí n sáré sọ̀rọ̀ tó ládùúgbò tí mo wà, network.
Ok, màá ní sùúrù.
All right, thank you. Wùnmí ò lè sá lọ.
Báwo ló ṣe mọ̀?
Wùnmí ṣe máa sá lọ nígbà tí òun ṣe pé orí ẹ̀ yí, nígbà tí òun ṣe pé ẹ̀sà irọ́ mi ń kò ń ṣe pé mo mọ̀ pé kò lè sá lọ bọ̀, èmi ń sọ ni nígbà tí nǹkan ò ṣe é, gbà tí ò ṣe pé orí ẹ̀ yí, á sá lọ, á fi case ilé, á sá lọ. Níbo ló fẹ́ sá lọ? Kò lè sá lọ síbì kankan. Tó bá sá lọ, gbogbo police station tí wọ́n ti register, tó ti submit case yẹn náà rógo, àwọn náà fún ní clue kò fi sá lọ. Kí ló ń wò ládùúgbò gbogbo evidences tí everybody ní? Lagos State Police ló rógo. Ó ṣe máa sá lọ nítorí kíni?
Ẹ jọ̀ọ́, ẹ bá mi share lórí Facebook, ẹ bá mi share show yìí.
Ẹ̀sùn apànìyàn.
Ẹ dẹ̀ bá mi share ẹ̀.
Ẹ̀sùn apànìyàn, á wá sá lọ. Ń bọ́ ló ń lọ ọkọ̀ tó ń lọ. Àtijọ́ bá ti ń sọ fún àwọn ọlọ́pàá, àtijọ́ bá ti ń sọ fún àwọn ọlọ́pàá pé kọ́ arrest ẹ̀, kọ́ arrest ẹ̀, kí ló rí ṣe sí? Wàá wá sọ ókè tó bá sá lọ, wọ́n wá sọ fún wa.
Ẹ pa tap, ẹ jọ̀ọ́.
Wípé breaking news o, Wùnmí o, ó ti. Wọn ò ní fẹ́ ṣe bẹ́ẹ̀. Network kò dáńbi tí mo wà, máa bá yín sọ̀rọ̀ later again.
All right, Samson, ó yẹ sọ̀rọ̀.
Ẹ káàsán gbogbo ilé, ọ̀sán láwa wà mí báyìí. Ìgbà tó di bíi 2 a.m. lóru èní, so mo bá èmi àti Kàrímọ́ sọ̀rọ̀. Mo wá ní kí ni tó ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ Mohbad, pé mo la dé báyìí, pé because gbogbo wa kò sẹ́ni tó sinmi. Ó wá ní pé òun, Yèyé Kúdí, ó lẹ́nìkan ń jẹ́ Joy, ó dà pé Yorùbá kọ́ lẹ́ni yẹn, àti bàbá. Ó ní àwọn sọ̀rọ̀ pé bàbá ń drive ń gbà yẹn, pé bọ̀tí wá bí òun nínú ni pé àwọn blogger kan wá gbé jáde wípé òun ò bá bàbá sọ̀rọ̀. Ó níbi tínú ti bí òun nìyẹn tó fi ní òun ò fẹ́ dá sí ọ̀rọ̀ tó bá ti pàtẹ́ mọ́rọ̀ bàbá mọ́, pé tó nǹkan fẹ́ máa ṣe nísìnyí pé táwọn mi bá ti gbé wá fún kò ń dá padà fún wọn. Mo wá try láti persuade ẹ̀ láti bẹ̀ pé kó jọ pé ibi tọ́rọ̀ dé dúró yìí, pé òun náà ló lè bá wa tan ìmọ́lẹ̀ sí ọ̀rọ̀ ìpé kí la lè ṣe sí. Ṣùgbọ́n àwọn tó wà pẹ̀lú ẹ̀, àwọn yẹn tó ń tọrọ owó ṣe nǹkan kan tó wà pẹ̀lú ẹ̀ yẹn, gbogbo ṣá ni ẹ wọ́n ní ká ẹ kúrò, àwọn lọ bí iṣẹ́. Mo ní kí ni issue yín? Kí ló ń ṣẹlẹ̀ pẹ̀lú yín? Ṣé olóòdù
Ẹ bá mi share, ẹ bá mi share lórí Facebook yìí, ẹ bá mi share.
Sọ̀rọ̀ ni. So mo ṣáà try láti persuade ẹ̀ gan, a sọ̀rọ̀ fún bíi 30 minutes. Gbogbo a máa rí i pé kò fẹ́ gbọ́. Mo á ní ó ṣe fún kọ́sì tó fún mi láti rí bá sọ̀rọ̀. So mo fi wá drop. Mo ṣe wá drop ẹ̀ ń bọ́ sí comment làwọn yẹn wá sọ pé làwọn tó wà lábẹ́ yẹn lọ́wọ́ ni ẹ̀ wọ́n àwọn comment ẹ̀ ti sọ pé kẹ́ ẹ já wọn bọ́lẹ̀ kinní kan. Ẹ mọ̀ àwọn tó wà láyìíká ẹ̀ gangan presently ń sìn, àwọn nìṣòro ọ̀tá wa. Àwọn tó dà láyìíká yẹn, wọ́n wá tọrọ owó ni o. Owó làwọn wèrè yẹn wá tọrọ owó ọ̀rẹ́dẹ̀ àti fàyélẹ̀ fún kìíní bọ́. Kọ́kọ́ tó sọ tí mo gbọ́ ni pé ó ní blogger, àwọn blogger yẹn, pọ̀pọ̀lọpọ̀ blogger ò fẹ́ kí kìíní kó end. Ṣé ń gbọ́? Ó sọ bẹ́ẹ̀ fún mi. Ó ní then ọ̀pọ̀lọpọ̀ blogger wọ́n fẹ́ kó jẹ́ pé àwọn làwọn gbé kìíní jáde, àwọn láṣẹ lọ́ṣẹ̀ abàyà gbangba. So ìtẹ̀mí rí bẹ́ẹ̀ yẹn tí tọ́dọ̀ Wùmí yẹn, legal team lè file ní court pé kó restrict movement Wùmí for now because of what is going on within Nigeria. Tó bá ti lè ṣe bẹ́ẹ̀, tó bá tẹ̀lé ní wọ́n lè extradite, wọ́n lè lo Interpol láti fi gbé padà. So Ọlọ́run á ràn wá lọ́wọ́, gbogbo ẹ̀ máa lójútùú. Sùúrù ló gbà, ìgbà díẹ̀ náà dẹ̀ ló kù, ó máa jú wa ṣe nítorí àwọn aṣáájú tó ti jú ṣe á jú wa ṣe lágbára Ọlọ́run. Ó dàbọ̀.
Ẹ ṣe. The king, the king.
Ọmọ kí gbogbo àwa tá wà nínú ilé o. Ọ̀rọ̀ láti kò ní í ṣu yín, kò ní rẹ̀ yín. Ọlọ́run á máa fún yín ṣe bára láti. Àwọn few things lèmi fẹ́ sọ, kò dẹ̀ máa mú àwọn àbá díẹ̀díẹ̀ wá. Torí pé ṣe rí tí adìẹ bá ń làágùn nígbà míì, ṣe mọ̀ wípé ìyẹ́ ni kì í fẹ́ jẹ́ ká rí àágùn gbogbo wàhálà tí adìẹ yẹn ń ṣe.
Ẹ bá mi share, ẹ jọ̀ọ́, ẹ lè bá mi share.
A rí lóòótọ́ Wọ́n devote time wọn fún lórí space yìí.
Ẹ bá wa share.
Àti adẹ̀rí gbogbo àwọn panelist wa as well, wọ́n devote time wọn, adẹ̀rẹ̀ àwọn èèyàn ní comment section as well, right? Ṣe rí case yìí, torí torútorú tí àná ni mo fi wà pẹ̀lú Kàrímọ́. Mo ti sọ fún yín pé bumper to bumper ni mo kúkú comment, mo bá sọ̀rọ̀, mo dẹ̀ ń tì lẹ́yìn, being that àṣẹ tó ti jáde látọ̀dọ̀ Brala tí táwa náà dẹ̀ ti rí clearing, ó wà clearing wípé ẹ jẹ́ ká back lady up, ló jẹ́ kí èmi náà máa follow ẹ̀. And that place mo ti kúrò láti ọ̀dọ̀ àwọn olórí ẹbí yẹn ló jẹ́ kí n máa lọ síbẹ̀ yẹn láti máa back lady náà up. Now, mo tún wà lórí ibi tí wọ́n ti ń sọ̀rọ̀ lánàá, ìyẹn ní ọ̀dọ̀ Yèyé Kúdí. Bossman was there, Lagata team, gbogbo wọn wà bẹ́ẹ̀. Àwọn èèyàn pọ̀ lórí ẹ̀ tó wà very very important people lórí ọ̀rọ̀ case. Yèyé Kúdí wá brief gbogbo the whole, ní ìmọ̀ bóyá anybody tó wà pẹ̀lú wa lánàá wà ní orí ètò ń bí. So Yèyé Kúdí wá bẹ̀rẹ̀ sí ní fún wa ní gbogbo breakdown, gbogbo bí issue lórí Kàrímọ́, gbogbo àwọn ṣe bá sọ̀rọ̀, bó ṣe sọ wípé òun ò ní bá bàbá sọ̀rọ̀ mọ́, òun ò tiẹ̀ ṣetán àti even àti lọ́ọ̀yà, òun ò ṣe, òun ò ṣe anything. So mo wá farabalẹ̀, mo gbọ́ gbogbo kíní yẹn. Lóòótọ́ ni, before earlier, before that time, mo wà pẹ̀lú àwọn ọba arọ as well. Mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run fún gbogbo iṣẹ́ tí ọba arọ náà ń ṣe. He is doing a great job. Ṣùgbọ́n ẹ jẹ́ kí n sọ kíní kan fún wa. It will be very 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 difficult for us to see justice if tá a bá ń ta ẹni tí a lè rí àwọn important information látọ̀dọ̀ ẹ̀, tá a bá ń ta nù, tàbí tá a bá sọ pé a fẹ́ gbọ́, tàbí tá a bá ní ẹ̀mí unforgiving spirit, we will not get any justice. Tá a bá dẹ̀ máa get any justice, àmì fàágùn ni. We are going long way. Why? Nítorí wípé má gbàgbé, àwọn tá à ń bá jà, àwọn tá à ń bá fà á, àwọn tó lágbára tí wọ́n fẹ́ ta ilé ẹyọ kan ṣoṣo tàbí ilẹ̀ ní 500 million bí whatever. So therefore, Wùmí tẹ́ rí yẹn náà àti Ìyábọ̀ Òjó, àwọn náà press button underground nípa towó àti nípa ti ẹsẹ̀ àti kó ná ọ ní ara á ná wọn lára. So therefore, àwọn Ọlọ́run làwa ní. So brother, tí wọ́n ṣe sọ lọ́jọ́ sí wípé ká gbìyànjú ká ti lédi lẹ́yìn ẹ̀rí báyìí, ṣe rí kinní kan ni mo rí nínú Kàrímọ́. Tẹ́ bá wo gbogbo, tẹ́ bá ń bá Kàrímọ́ sọ̀rọ̀, kì í ṣe gbogbo ẹ̀ ló ń wo etí ẹ̀, á máa wo comment section báyìí. Gbogbo nǹkan tó máa ń kọ síbẹ̀ ló máa fi ń react. Gbogbo bọ́n ṣe ń persecute ẹ̀, bọ́n ṣe ń crucify ẹ̀, gbogbo ẹ̀ ló máa ń rí níbẹ̀, á dẹ̀ máa fi ṣèbínú. Now, nǹkan tó wá máa ṣẹlẹ̀ ní ìsinmi wípé advice that I will give, mo dẹ̀ sọ lọ́jọ́ kìíní àná nípa tí kó tó di pé Dr. Olúnlọ́yọ̀, Dr. Kẹ́mi Olúnlọ́yọ̀ gbé kìíní yẹn jáde sí gbangba, mo give advice, mo pariwo pariwo tó. Now, mo tún fẹ́ sọ míì nísìn. Bralati, ẹ̀yin gangan ni the principal actor ní side wa ń bí ní olórí ẹbí. You are the principal actor. Ẹ̀yin lẹ mọ ẹni tí ẹ lè choose láàrin ara yín tó jẹ́ inner caucus, okay, with Bralati. Ẹ lead entourage, ẹ lead kìíní, ẹ lè máa ṣe meeting lábẹ́lẹ̀ pẹ̀lú Kàrímọ́. Kàrímọ́ ó ṣe ti Bralati and then ó máa ní kíní máa ní long way tí ẹ bá lọ ṣe inner caucus, tẹ́ ẹ ṣe meeting yẹn, tẹ́ ẹ fi lè drag this lady lọ́sọ̀dọ̀ baba Mohbad, tẹ́ ẹ fi lè ṣe àwọn meeting papọ̀ pẹ̀lú wọn, pẹ̀lú SAN as well. Now, kí wá ní nǹkan tá à ń sọ̀rọ̀ lórí ẹ̀? Nígbà lóru lánàá alẹ́ sóru ṣá, à ń wọ́n nígbà tá a wà lórí platform, kí lorúkọ ẹ̀, madam, kí lorúkọ woman tí mo dárúkọ ẹ̀ lẹ́kọ̀ọ́ yìí?
Yèyé Kúdí.
Yèyé Kúdí, very good. Nígbà tá a wà níbẹ̀, wọ́n reference orúkọ Bralati for the great and the good work we have been doing, which means, Bralati, you are in the right path, which means Bralati is doing the great job. Now, wọ́n reference wọn ní dáadáa. Tó bá jẹ́ pé bí tí Bralati ti ṣe àwọn ìwà tí ò bá dáa, tàbí tó yẹ kó bá Kàrímọ́ jà ni, tàbí Bralati ò bá fẹ́ justice, ibẹ̀ náà ti máa nà tán fún Bralati, tó ti máa porúkọ yín lẹ́ẹ̀kan sí. Bralati, mo dúpẹ́ lọ́dọ̀ yín, Ọlọ́run á fún yín ṣe.
Thank you.
Gbogbo inú yín kò ní sú yín, kò dẹ̀ ní rẹ̀ yín, ẹ̀ ní ṣubú. Gbogbo nǹkan tí Bralati bá ti ń dáwọlé, lágbára Ọlọ́run, á máa yọrí sí rere. So kí la wá ń sọ? Ẹ jẹ́ ká ti Bralati lẹ́yìn. Let's back him up, let's give him courage láti lè máa bá Kàrímọ́ ṣe one on one. Ṣe rí bó ṣe ń sá wá sí ọ̀dọ̀ Yèyé Kúdí?
She can also sáwá sọ́dọ̀ Bralati tí wọ́n fi máa ma ní inner circle meeting tí kìíní ìfi lè ní mínì. Àṣírí ń bẹ lọ́wọ́ arábìnrin yìí o. Èmi ò délé Mohbad rí o, ẹ̀yin gángan ò délé Mohbad rí, right? Ẹ mọ railings yẹn bó ṣe wọ́ o. Lady ti fojú ara ẹ̀ rí, ọmọ ẹ̀ gangan tó confirm ẹ̀, right? Ẹ̀yin ò mọ̀ bóyá màmá Kàrímọ́ wọ́n ti open account kan tó ń kówó Mohbad sínú ẹ̀. Lady reveal ẹ̀ fún wa. Kí lè tún fẹ́ nítorí Ọlọ́run tá a bẹ̀rẹ̀ sí tí ẹni lọ́dọ̀ ọba àná àtijẹ́ta bàbá ńlá wàhálà ni náà fa àfàjá ni. Mo fẹ́ try láti bá wọn sọ̀rọ̀, mo yà dákẹ́. Ṣé rí kíní yìí ò dáa? Tẹ́ ẹ bá ń fa lady jẹ́, kò ní í sọ̀rọ̀ mọ́. Bọ́lá láti ẹ níṣẹ́ ńlá láti ṣe o. Lady yìí ò ní sọ̀rọ̀ mọ́. Tó bá dẹ̀ ti yarí, kò sọ̀rọ̀ mọ́. Tó bá panu ẹ̀ mọ́, ìgbẹ́ ló bá tán. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, nítorí ọlá, ẹ jẹ́ ká encourage Bọ́lá Láti, ẹ jẹ́ ká tì wọ́n lẹ́yìn. Ọlọ́run á sì ti Bọ́lá Láti lẹ́yìn so that you be able to penetrate, do a lot of meeting underground with this lady, encourage her. Forget about anybody tó bá wù kó lè máa sọ̀rọ̀ burúkú sí Kàrímọ́. Ẹ encourage ẹ ká lè ní concrete evidence with recording evidence. Ó tún sọ, ó ní tó bá pè wọ́n lẹ́ẹ̀kan, ó máa jẹ́ ní 50 times, ó máa jẹ́ ní 110 times. Tí kóòtù bá pè wọ́n nísìnyí báyìí, tá a bá ṣe nǹkan tó jẹ́ pé lady yóò ní like ẹ̀rí, ó máa padà, kò ní lè sọ àwọn fact fún wa. We want fact, we want proof. Kóòtù, òfin ò sọ wípé kẹ́kọ̀ọ́ máa sọ̀rọ̀ olófèrè ló fi pé wọ́n sọ pé bẹ́ẹ̀ kì í ṣe nǹkan tó fi sọ nìyẹn. Sọ̀rọ̀ mi yé? Ọlọ́run á ràn wá lọ́wọ́. Ọ̀rọ̀ mi ò jù bẹ́ẹ̀ lọ. I will step aside now.
Thank you. Royalty. Royalty. Royalty.
Les différents types de personnes à la campagne peuvent reconnaître. Je suis sûr que tu ne
God protection. God protection. God protection.
Mo wà ń bẹ́ẹ̀ ká sọ, ṣe ń gbọ́ mi?
Hold on, no, hold on, hold on, hold on, jọ̀ọ́, jẹ́ n sáré gbé. Hello.
Yes, sir. Right, sir.
Ẹ ká.
Bàbá, àwọn kan kọ mọ́ọ̀tì síbi kìíní yìí, wọ́n ní comment yẹn wà òkè ẹ̀ kán stop àti mo comment kìíní yẹn sórí orí platform ọ̀dọ́ yìí.
All right. Ẹ má comment, mute, mute o. Ẹ follow the host, ẹ follow host, follow host for more video. Follow the host, please. Don't forget to follow the host. Thank you. Oya, God protection.
Bọ̀dá láti ká má comment mute mute, kò yé mi. Èmi mò ń tẹ̀ náà.
Wọ́n ní kò dáa.
Bí ti pé account mi yẹn mo ṣe gbé wọlé ni olójẹ́ kí n tẹ̀.
Ah, ó dáa, mute to me that follow me.
Follow me ẹ̀hẹ̀. Wọ́n dà ẹ lọ ẹ ṣe rí ọ̀rọ̀ Wùmí. Nǹkan tó wà nínú ọ̀rọ̀ Wùmí ni wípé nǹkan tẹ̀mí fẹ́ sọ ni wípé ẹ jọ̀ọ́, ṣé bàbá ò lè lọ sí press ní kán kán bó ṣe sọ ti Fálànà ń gbà yẹn pé ẹ tí kankan bá ṣe àwọn pé bàbá yẹn wà responsible sí tí bàbá ò fẹ́ dáràn, tó ò fẹ́ jórúkọ tán rárá jọ̀wọ́ ẹ̀ sílẹ̀ lẹ̀. Kí bàbá náà kó gbé ọ̀rọ̀ Wùmí náà kọ́ lọ sọ ní press. Èmi kàn dàbí àbá ni ò pé ṣé bàbá náà wọn ò lè lọ sọ ní press náà ni kán sọ pé tí Wùmí bá ti sá lọ, kán di Ṣẹpẹtẹrì mú. Ẹ ti understand? Bóyá Ṣẹpẹtẹrì, bóyá á tún jáwọ́, torí èmi ò mọ nǹkan tó kan Ṣẹpẹtẹrì nínú case tó wà ńlẹ̀. Kì í ṣe Priscilla, kì í ṣe ọkọ Priscilla náà pa, kì í ṣe ọmọ ẹ náà pa. Ó ṣáà fúngun mọ́ bàbá. Kí ni nǹkan tí Mr. Lọ́ba ṣe? Ṣé Mr. Lọ́ba ló rán iṣẹ́ pé kó má sí ilé ọkọ ni, àbí Mr. Lọ́ba ló gbárúgbó ló gbé kò sárúgbó ń gánà pàdé ẹni? Ọ̀rọ̀ ẹ ti sú mi báyìí ò, Ṣẹpẹtẹrì. Ọ̀rọ̀ ẹ dẹ̀ ti sú mi lórí òkú ní orí òkú olókú o. Definitely ìjà burúkú, ìjà tí ò da, ìjà tí ò kàn ẹ́, òun ló máa ń jà fún nígbèsí ilé ayé yẹn. Ọ̀rọ̀ ẹ ti sú mi. Bó dárúkọ ìyá oníyà, wàá ṣàṣe kínní. Òun náà ló jẹ́ kí ẹ gbẹ ẹ lára. Kí ló ṣe yín? Ẹ dẹ̀ ti dúró ti bàbá ẹ, dúró ti bàbá ẹ, kòkòrò mú ẹ̀jẹ̀ mú ẹ̀jẹ̀ dẹ̀ ti fẹ́ ẹ ti fẹ́ yọ́ tán lórí òró. Ṣé ọmọ yín ló kú ni? Kí n ti yín? Ẹ jọ̀ọ́, bóyá tí bàbá bá lè lọ sí press, tí bàbá bá lè lọ announce pé kán jọ tí àṣànà, bí gbogbo wa ṣe ń pè é àṣànà, bí tí àṣànà bá ti sá lọ, kán bá wa ó di Ṣẹpẹtẹrì ìyàwó bàbá jẹgẹjẹgẹ, torí àwa kọ́ la sọ fún ọ pé kán gbé kò sárúgbó ń ga bọ́dá. Bàbá ló bá ní kó má bá òun dá sọ̀rọ̀ ọmọ. Ṣé òkú ẹ ni? Ìyábọ̀ Òjó, ṣé wọ́n ló lòkú ni? Ṣé wọ́n ló ní ni? Torí ọ̀rọ̀ ẹ ti súnyàn báyìí. Kì í ṣòkú ẹ. Wùmí dẹ̀lélẹ̀ kì í ṣe kan nú ọmọ ẹ ló fẹ́. Wùmí ò fẹ́ ìrandíran ẹ. Wùmí ò fẹ́ ìrandíran ẹ. Àbíwọ̀ ló rán Mohbad pé ìwọ ló rán Wùmí pé kó lọ páyín Mohbad ní? Ṣé wọ́n ló rán ni? Tó bá jẹ́ pé wọ́n ló rán ni, kó o jáde síta lára gbígbẹ, kó o wá ṣàlàyé, torí ọ̀rọ̀ ẹ ti sújọba gan fúnra lára ẹ. Wàá ṣàyà gbangba lórí òkú olókùú ní ìbá ẹ níbi tó ti ń ṣàjọyọ̀ ohun rere rí àfi òkú olókùú.
Fùrọ̀ ṣé àwa ní àbí Mohbad? Nítorí ọ̀rọ̀ yín ti sú yàn báyìí o. Ọ̀rọ̀ yín ti sú wa báyìí lórí ọ̀rọ̀ Mohbad. Ọ̀rọ̀ yín ti sú wa. Kólúwa kó bá ẹ wí o. Ìyábọ̀ Òjó, Olúwa bá ẹ wí, Olúwa bá ẹ wí lórí ọ̀rọ̀ Alọ́ba. Tó bá fẹ́ fẹ́ Alọ́ba ni kó o sọ̀rọ̀. Tó o bá fẹ́ fi bàbá jẹgẹjẹgẹ lẹ̀, tó jẹ́ pé o fẹ́ fẹ́ Alọ́ba, lọ̀rọ̀ tó wà ńlẹ̀ tí wàá fi lè bá wa ní justice, kó o sọ̀rọ̀, alára gbígbẹ, torí ọ̀rọ̀ ẹ ti sú mi. Wùmí pààyàn, ó ló ń kiss ẹ̀. Wùmí jí fóònù, ó ló ń ṣàjọyọ̀ pé ó jí fóònù ibi tí evidence wà. Ọkàn ẹ̀ ń balẹ̀ bẹ́ẹ̀, ó dẹ̀ bímọ méjì, ó yọ lára ẹ̀. Ọlọ́run àtijọ́ ló ń pẹ́ mú ni. Tanzania lọmọ ẹ̀ tún lọ, ibi tó ti máa yan lọ́rùn ibẹ̀ ló lọ. Kò sọ́kọ mọ́ Nàìjà, wọn ò ní fẹ́ láyé níbi tí ìyá ìgbèkùn ìdè wà. Ó mọ̀ pé ìyá ìgbèkùn ìdè ni ẹ́, ìyá ìgbèkùn ìdè. Níbi tó wà, ta ló fẹ́ bá ẹ dó ọmọ ẹ? Nobody. Ta ló fẹ́ kọ̀kọ́ kúkó? Ta ló fẹ́ páyìn òjijì? Ta ló fẹ́ kán wọn 6 feet fún un? Kò sí anybody. Ìyábọ̀, ọ̀rọ̀ ẹ ti sú wa o. Ẹ gbà wá o, gbogbo èèyàn. Ọ̀rọ̀ Ìyábọ̀ ti sú wa o. Ọ̀rọ̀ Ìyábọ̀ Òjó ti sú wa o. Àmọ́ kan tá a gbà lọ́wọ́ Ìyábọ̀ Òjó tí Ìyábọ̀ Òjó fẹ́ kárí justice. Ẹ ṣàánú wa o. Ẹ ṣàánú ẹlẹ́dàá Mohbad o. Mohbad aláìní nǹkan kan ní o. Wùmí páyín Mohbad, Ìyábọ̀ Òjó dẹ̀ pọ̀n sẹ́yìn ẹ̀. Ṣé Ìyábọ̀ Òjó ló rán Wùmí pé kó lọ pa Mohbad ni? Ẹ gbà wá o. Kí ló mú Ìyábọ̀ Òjó tó fi lọ ń bẹ Abọ́sẹ̀dé? Wùmí Àṣànà, tí Abọ́sẹ̀dé bá kú, tí kankan bá ṣe Abọ́sẹ̀dé, tí kankan bá ṣe Abọ́sẹ̀dé, wàá jẹ iyán ẹ, wàá jẹ níṣu, wàá jẹ ní ẹ, wàá jẹ níṣu. Ìwọ ọmọ òṣì rádaràda, ọmọ tí ò lẹ́kọ̀ọ́, ọmọ tó jẹ́ pé kò síbi tó bá dẹ́sẹ̀ lébi eléyìí bí kíbẹ̀ kú àbí kíbẹ̀ dàrú. Gbogbo yín, ẹ wò Ìyábọ̀ Òjó dáadáa, ẹ má súnmọ́ wọn o. Ó ń pààyàn, ó dẹ̀ ń side apààyàn. Ẹ gbà wá o. Àmọ́ kan tí Ìyábọ̀ Òjó gbójúlé tó fi pọn Wùmí tó tẹ́lẹ̀ yìí o. Wọ́n lè yàn pààyàn, ó ló bá ń ṣe passport. Wọ́n lè yàn pààyàn, ó ló bá ń ṣe passport. Kí n tiẹ̀? Ṣé ìwọ ló fẹ́ Wùmí níṣẹ́ bí Wùmí lòun ṣe marriage pẹ̀lú Mohbad? Kí n tiẹ̀, Ìyábọ̀? Ṣé ìwọ ló rán ní? Ṣé ìwọ ló ní kí Ìyábọ̀, kí ìwọ ló ní pé kí Wùmí lọ pa Mohbad ní? Tó ní pé tó bá ti pápẹ́ wàá pọ̀n sẹ́yìn ẹ̀. Kí ló ń ṣẹlẹ̀ gangan? Wetin dey sup? Tell us, let us know. What's the problem on this matter? Kí nìkan tó ṣẹlẹ̀? Èmi mọ̀ pé Ọlọ́run jù ẹ lọ. Gbogbo nǹkan tó gbójúlé, àdàbí tó bá ti ṣe Ọlọ́run ló da nìkan ní òní domi mọ́ ẹ lára. Wàá ṣẹ̀sìn àwọ̀rò, wàá lọ fi arúgbó ara, wàá lọ fi roko péńpé ní ọ̀dọ̀ ìjọba ní lágbára Ọlọ́run. Tí Wùmí bá ti sá lọ, ẹ ó di Ìyábọ̀ Òjó. If Wùmí run, hold Ìyábọ̀ Òjó. Ẹ bá wa arrest Ìyábọ̀ Òjó. She is not a good mother. She is siding the mother, my mother. Ìyábọ̀ Òjó ló ń side apààyàn. Ìyábọ̀ Òjó pọ̀n sẹ́yìn apààyàn. Ìyábọ̀ Òjó ní gbogbo nǹkan tí apààyàn ṣe, ó ní ó dára. Ìyábọ̀ Òjó, ọbàjọ́ náà, kò sí fíìmù tó ṣe rí tó nítumọ̀ mi bọ́n fi ẹ́ sídi aṣẹ́wó. Wọ́n á fi ẹ́ sídi kó o ti ṣe jàgídíjàgan bí kò bògò. Wọ́n á fi ẹ́ sídi pé kó ṣáà ti níṣan kí gbogbo iṣan ayé yẹ kó cut. Ibi tó máa ń wà nìyẹn. Fíìmù ẹ̀ gan ń wùyàn lórí. O ò mọ fíìmù ṣe. That's the reason why they called you failed actress. That's the reason why they called you failed actress. Look at the script that you write for Wunmi. Ó lulẹ̀. Wo script tó kọ fún Wunmi, kò sí kankan tó lọ́nú ẹ̀. All na zero, all na zero. Tó bá ṣe Lizzy ló jẹ́ pé ó wà lẹ́yìn Wùmí bó ṣe wà yẹn, Lizzy dẹ̀lélẹ̀ kò ní ever báyàn sí di ìbàjẹ́. Lizzy ò ní ever báyàn sí di ìbàjẹ́. Ó lulẹ̀. Ẹ ṣàánú wa o. Fi Alọ́ba sílẹ̀ o. Fìdílé Alọ́ba sílẹ̀ o. Mrs Olulẹ̀, ìwọ gọ́gọ́ làgbà Olulẹ̀. Èmi ò mọ̀ kan tó rí lára ẹ̀ tán pè é ní queen mother. Ṣé o jọ queen mother alára gbígbẹ? Olúwa bá ẹ wí o. Justice for Mohbad.
Thank you.
Parí, wọn ò tí parí energy.
Hold on.
Tó lò yẹn.
Ten.
Ṣáàní ẹ̀ sí.
Mi ò sọ̀rọ̀ lórí show, mi ò sọ̀rọ̀ lórí show, bọ́dà láti.
Náà máa pè ń padà.
Ọ̀dọ̀ àwọn legal team yìí tí wọ́n làwọn ṣiṣẹ́ lábẹ́lẹ̀ láti 11 months ago.
Ẹ ó di Wùmí o. Ẹ di Wùmí mú, olórí burúkú ni o. Èmi ọmọ kan tó ń lé léré o. Ṣèbó ní virgin lòun, ó lóun husband of my youth. Wùmí, ó ní abẹ́rẹ́ máa lọ kọ́nà ọkùn tó dé. Ayé ẹ ti bàjẹ́, nídùú ẹ ti kán láti ìgbà tí Mohbad ti kú. Ọ̀nà ti dí, ọjọ́ ti pẹ́, ọ̀nà tó ń dí orí pé ìgbà tó fẹ́ lọ embassy, ìṣẹ̀dá ẹ̀ kọ travel out. Tó bá gbọ́ pé Wùmí travel, inú ọjà ló ya wèrè lọ. Wùmí, tó bá gbọ́ pé o travel, inú ọjà ló lọ, ó ya wèrè débẹ̀ ni. Ó ṣí èrè wọnú ọjà ni. Má rò pé bí a pé o máa gun plane.
Wùmí, kí ló ń ló pé Mohbad aláìsàn? Wùmí aláìsàn lára, oní infection. Why are you running? Ṣé torí tiẹ̀ náà ṣe fún wa ní script? Why are you running? Wùmí, why are you running? Níbo ló ń sá lọ? Ẹ̀yin legal team, ẹ di Wùmí. Wùmí ò gbọ́dọ̀ lọ́bì kankan o. Nǹkan tá a fẹ́ gbọ́ ni pé tá a bá gbọ́ pé Wùmí travel, inú ọjà la fẹ́ gbọ́ pé ó ti ya wèrè o, rather than pé kó travel. Ẹ ó di ẹ o, àjẹbẹ́ gbogbo ẹ̀yin legal team yẹn pátápátá la máa pack sínú ẹ̀wọ̀n. Definitely you are working for Wùmí. Definitely you are working for Wunmi. If you did not take any step, definitely you are working for Wunmi, because all this one now, eloka kini Wunmi. Only I don't even remember anybody. I don't even remember anybody. Òwèrè wá parí ẹ̀, ó ní abẹ́rẹ́ màá lọ. Ó pé Mohbad ní jígì. Jígì alpha. Jígì alpha. Àwùmí ò ní jèrè. Ayé ẹ̀ máa la bàskẹ́ṣì ni, ayé ẹ̀ máa tapa òbí gúgúrú ni. Ó máa ṣiṣẹ́ ní, ó máa ṣiṣẹ́ ní, kò sí kan tó máa sọ, ó máa ṣiṣẹ́ wọnú. Mọ́dẹ̀ rò pé bí apá oní future àwa máa dúró tiẹ̀ tán ni, torí ayé ẹ̀ ti bàjẹ́, ó ti bàyé jẹ́. A lè ṣe case ẹbí ti Timothy. Wọ́n sọ, wọ́n dájọ́ ikú fún ẹ bẹ́ẹ̀, a máa tì ẹ́ débi tó ti máa fẹ̀yìn ẹ ti àgbà tí wọ́n ti pa ẹ́ ni. Kì í ṣe pé a máa dúró tiẹ̀ pé àgbàgbé ẹ síbẹ̀. Nobody that will forget you there. Wọ́n máa pa ẹ́ ní ìkòkò yẹn, wọ́n fún ara ẹ ló máa lọ fi ìkòkò tó ìkòkò ẹ tó ti jata tó fi sínú bẹ́ẹ̀rì Mohbad yẹn, ìwọ fúnra wa lọ fi sọbẹ̀. You this brat, ìwọ olórí burúkú, ọmọ àlè, ọmọ apààyàn, olòṣì, ọmọ ìyá Gucci, ìyá ẹwọ Gucci, orí ìyá ẹ tóbi. Don't laugh. Orí ìyá ẹ tóbi ní ìmọ̀ bí sàgbàyà tí ń wọ Gucci, ẹsẹ̀ ìyá ẹ tí ń rí, orí ìyá ẹ tóbi, ìyá ẹ ọmọ ìyá ss, ìyá ẹ kókò aṣọ kọ̀ nínú Gucci oní Gucci. Ìyá ayé ìyá ẹ ti bàjẹ́, ìyá ẹ ti wá wọ, ó kó sí ṣù, ó kó sí ṣù ọmọlọ́mọ àìlámojú kúrò ló mẹ́rù wèrè Jùmọ̀kẹ́ pọ̀ sí, ẹrù ẹ pọ̀ bí wèrè. Ó ti jí bàtà oníbàtà, ó mú Gucci oní Gucci, ó jí, ó jí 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 jí, ó tún jí cardigan, ó jí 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 jí, ó tún jí bàtà Mohbad tí ò size ẹ, ó ṣàfẹ́ agídí, ó ṣàfi kẹsẹ̀ sí, ó wá fi ya fọ́tò Gucci tí oníkálukú máa wọ̀ tó máa dàbí human being tá king. Ìwọ dàbí wèrè nínú Gucci, ó dàbí wèrè nínú Gucci, egungun wọ egungun rẹ̀ nínú ẹkù, lórí ẹ tóbi bí orí Father Christmas, orí ẹ tóbi bí orí Father Kérésì nínú Gucci. Tiẹ̀ ti yẹ, tiẹ̀ ó ti yẹ. Olúwa bá ẹ wí. Ìyá Túndé, wọ́n ti ń sanra ẹ, ìwọ máa sanra náà. Ikú tó bá máa pa ẹ́ sọ́dà ńgbà tí àwọn ikán bá máa jẹ nínú ìwò ilẹ̀, wọ́n á rí nǹkan jẹ. Máa sanra, ṣáà máa sanra síkú lọ́rùn tiẹ̀. Èṣù Jùmọ̀kẹ́, máa sanra síkú lọ́rùn, kó máa sanra sárùn lọ́rùn, torí ńgbà tó bá máa kú, tó bá máa kú kú ẹlẹ́yà, tí mọ́tò bá máa fìkìfìkì lẹ̀kẹ̀lẹ́kẹ́ bá tiẹ̀ jẹ́, kó pa kálápá gba pákẹ́lẹ́sẹ̀ gbẹsẹ̀ nínú ayé yẹ, wọ́n á rí nǹkan jẹ. Ìwọ olòṣì, olórí burúkú, adarí pọ̀, olórí rògòdòrògòdò bí odó Ìdúmọ̀tà, olòṣì dàbí igbá, ó ṣẹlẹ̀ kẹrù dúdú bí gáùsì tí ò jiná, olófo ẹ̀dá.
Thank you o. Ẹ bá mute Àǹtí Búkẹ́, ẹ bá mute. Z Mama, Zamdam.
Irọ́ o, èmi lọ́kàn o.
No, mo jẹ́ ń sáré dáhùn lóhùn, ó mọ̀ pé wọ́n máa ń fàjà, jẹ́ ń sáré dóhùn lóhùn kó sáré sọ̀rọ̀. Ó yá, Zandam.
Hello.
Hello, à ń gbọ́ yín, ẹgbẹ́nu sí mic.
Ẹ jọ̀ọ́, Nigeria Police lèmi fẹ́ bá sọ̀rọ̀. Nigeria Police, nǹkan tẹ́ ń ṣe yìí ò dáa o. Ha! Ọmọ kú, gbogbo nǹkan tó yẹ kẹ́ ṣe ẹ ṣe. Tó bá yẹ pé ọmọ bàbá olówó kan àbọ̀mọ Tinubu president wá, ṣé ẹ ní ti lọ arrest ẹ̀? Ṣùgbọ́n Ọlọ́run á dá o, Ọlọ́run á dá fún yín o. Ẹ believe pé bóyá pé settlement, bribe, gbogbo nǹkan tó yẹ kẹ́ ṣe ní time ẹ ṣe. Ẹ wá wò ó pé ẹ kí ló fẹ́ ṣe ẹ, gbogbo ibi tó yẹ kẹ́ ṣe kínní, ẹ ń gba settlement ń bẹ̀. Nǹkan téèyàn bá lè ṣe, Ọlọ́run rí yín o. Ṣe rí Wùnmí náà dẹ̀ ni mo tún fẹ́ bá sọ̀rọ̀ lẹ́lẹ́kejì. Ìwọ believe pé ní Facebook ẹ, ó sọ pé tí abẹ́rẹ́ bá lọ, ọ̀nà òkun kan máa di ọ̀nà òkun wo ló ń dí sọ́nà tó ti dí mú ẹ láti gbà wo? Látijọ́ tí Mohbad tó ti pa ìjọ yẹn lọ́nà ti dí mú ẹ, kò síbi kankan tó ń lọ, tó síbi tí tó tiẹ̀ lè lọ. Ìwọ náà mọ̀ pé ò wà òkè, ẹ kàn ń díbọ́ ni pé.
Ẹ bá mi share lórí Facebook, ẹ bá mi share now, kẹ́ fún wa ní star.
Gbogbo yìí tẹ̀ ń ṣe yẹn, òmí náà mọ̀ pé nǹkan tó ń bá ẹ ò lè sọ síta títí. Àǹtí Kàrímọ́ ṣá, wọ́n ṣàtún ní pé ká ṣáà tètè, because àǹtí Ìyábọ̀ yẹn, gbogbo settlement, gbogbo nǹkan tẹ̀ ń ṣe.
yẹn, ẹni tọ́lọ́run ọba tẹ́yìn ò bá lè mú, Ọlọ́run rí o. Ẹ̀yin náà bímọ o. Gbogbo ìyà tẹ́ fi ń jẹ àwa youth. Ókè, kí lẹ fẹ́ kí gbogbo ẹbẹ ṣe ń ṣe lọ, ìṣẹ́ bẹ ṣe ń ṣe lọ yìí, tẹ́ bá kú, kí lẹ fẹ́ ká sọ nípa yín? Èèyàn máa kú. Ó lè di ilé ayé tẹ́ pé èèyàn lè sùn báyìí, tẹ́ pé èèyàn lè kú at any time. Òun lẹ́yìn wá mú báyìí. Ṣùgbọ́n Ọlọ́run máa dájọ́ fún yín o. Gbogbo ẹnikẹ́ni tó bá wà nínú ikú, tó wà nínú ikú Mohbad yìí, lágbára Ọlọ́run máa fojú ẹ̀ràn o. Ọlọ́run máa fojú ẹ̀ràn. Nǹkan tí mo fẹ́ sọ jù bẹ́ẹ̀ yẹn lọ.
Ẹ ṣé gan.
Ṣùgbọ́n Nàìjíríà police, tí ẹ bá ṣọ́ra, àdánwò burúkú lè máa kọ́ o.
Ó yá, ìyá Ìbàdàn.
Àbí tá a bá rí justice.
All right, thank you very much. Sam.
Ẹ káàsán gbogbo lé, ó tójọ́ mẹ́ta. Justice for Mohbad, no justice, no peace for the wicked. Ṣé ẹ rí Ìyábọ̀ Òjó àtọkùmọ̀kù àmọ̀lọ́run mọ́ lọ́sánná ní ara oní HIV, ọlọ́run gbogbo bí ọrùn àgùnfẹ́, olórí burúkú, sojú kónú bí òwú láǹtà.
Ah ah.
Onímúrẹ́mọ́lẹ̀ bí ọba kọ́bọ̀, ó sorí pín bí ọ̀nà sápá tí ẹni tí ó lè jèrè ayé débi pé yóò jèrè ọ̀run. Ẹ lè blame Ìyábọ̀ Òjó, ẹ mọ̀ pé yẹ ti dé yín wèrè mọ́ lọ́rùn kó tó jáde láyé. Irú ẹ̀jẹ̀ wo lẹ wá rò pé kó máa rọ́ọ̀nù nínú ìgbésí ayé Ìyábọ̀ Òjó? Ẹ ṣé wà tí Ìyábọ̀ Òjó ń wù lójú tiyín sọ́jọ́ woman being ni? Ẹ tẹ́ pé wèrè ni, ó kàn ń gba abẹ́rẹ́ wèrè lọ́sẹ̀ẹ̀sẹ̀ ni. Kí lẹ wá expect? Olórí burúkú tá a wí tá a pè rẹ̀ ní kún ìmọ̀dá ìmọ̀ bíi tó kún ìṣe. Olórí burúkú tẹ́ pé gbogbo tí ń bẹ nínú ìgbésí ayé rẹ̀ kìkì dáàró ni, kò sí tó kún ìkankan nínú ìgbésí ayé olórí burúkú. Ọjẹ́ jẹ́ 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 báyìí, iṣan ló fi ń yọ gbogbo ara. Ọjẹun jẹun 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 kò yọ lára ẹ̀. Olórí burúkú, àwọn yóò àwọn owó ò yọ lára ẹ̀. Ah, fúta máa ń ṣiṣẹ́ tó dánú ayé olórí burúkú. Ẹ bá fẹ́ rí Ìyábọ̀ Òjó dáadáa, kó lọ fi tẹ́kínó ní, kó lọ fi ya píṣọ olórí burúkú ní HIV, olóbò sẹ̀pẹ̀tẹ́rì, olóbò pẹ̀yẹ̀kẹ̀, olóbò bí òbò ẹ̀kọ́, ẹni tí ò ní jèrè. Ṣé o rí gbogbo gbèsè tó bá wù ẹ́ kó gbé lórí Wùmí, ó máa pasán ni. Tó o bá gbé gbèsè pé kí Wùmí kó jápa kúrò ní Nàìjíríà yẹn, Ìyábọ̀ Òjó, wọ́n sọ ọ́ ló kó àsìtá ní pamọ́ ìta gbangba ni. Ìta gbangba ló máa ti kúkú ẹ̀sìn tó máa kúkú ẹlẹ́yà, tó ò ní rọ́mọ daṣọ bọ̀ ẹ̀, tó ò ní réèyàn ṣe é láàánú. Olórí burúkú ti gbàgbé gbogbo tó ṣe nípa ọ̀rọ̀ bàbá Ìjẹ̀ṣà ni. Bó o ṣe ní bàbá mú bàbá ṣe ta bàbá fi bàbá Ìjẹ̀ṣà lé aṣọ lóko pa, ìwọ gángan lóko yẹn tọ́ sí. Olórí burúkú, sojú kàntàkàntà bí ẹyin ìrókò, olòṣì, ọgbẹ́ wájú, ọgbẹ́ lẹ́yìn, olórí burúkú, ẹni tí gbèsè ayé rẹ̀ òwú yàn. Kò ń ṣe Ìyábọ̀ Òjó nìkan náà máa gbé ìjókòó tẹ gangan, wọn máa gbé olórí burúkú onífun ẹran, olòṣì, á máa sọ̀rọ̀, á máa mí tòkè tilẹ̀, ó ní HIV, gbogbo wọn aláyé bàjẹ́. Ó ṣiṣẹ́ ṣiṣẹ́ kò rè rí ọjà jẹ, jókòó ti kóró pọ̀, jókòó tó kó, jókòó tó fò, jókòó tí ìyá, jókòó tí bánújẹ́. Olórí burúkú awítán, ó mú gbogbo owó donation lọ fi sán mẹ́ríkè sójú oníràárì ayé. Àwọn olórí burúkú mọ́dálì tí wọn ọ̀rọ̀ ọmọ tọ́tọ́ tọmọ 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 ti fail, àwọn ìyẹn lẹ wá ń bá sọ̀rọ̀. Kò síbi tí Wùmí ń lọ. Mo ti sọ fún yín lọ́jọ́ kìíní àná, ẹ kẹlẹ́ rò pé bóyá pé tí mò ń sẹ́ bọ́yá lórí òfìfo ní Wùmí. Kódà kọ́ wọ mọ́tò, mọ́tò rẹ máa tán bù ní tó jóná mọ́nú mọ́tò, wọn ò ní rọ́pò ẹ̀gbẹ́ wálé. Ìwọ lórí burúkú, ọmọ ẹ̀ apọkọjá yé ọlọ́mú lọ́rùn, ó lò sí ọmọ sẹ̀kẹ̀ gbígbẹ bíi kọ̀ǹkọ̀, ó lò sí apọkọjáyé, olè ajẹ́wó àtòbọ̀jọ́ Wùmí o. Ó pa Mohbad, ó fẹ́ sá lọ. The kid the nigga come and take the trophy. Olórí burúkú na Mohbad this virgin me, why are you running? Olórí burúkú, okùn mọ́lù láfi sòyà láì já ẹ̀ mọ́lẹ̀. Ṣé o rí Wùmí? Ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní òrò pé bàtà kọ́kọ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ òrò pa ń bẹ́ẹ̀ ṣeré ní wo lórí burúkú. Gbogbo ògùn tó ṣe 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 yẹn náà, ó ń dà sórí ẹ̀, ó ń dà sórí Liam ní. Olórí burúkú, orí pò rọmọ yẹn gan tọ́ dáadáa mọ́, ó rí pò rí tọ́mọ. Ó yá máa fi álọ́ọ̀mù fún ẹnu Liam torí dojúmọ́ ayé ni máa ń datọ́ lẹ́nu. Kí ló dé? Ṣé kò yẹ kí tọ́ ti dá lẹ́nu ẹ̀ ní láìsọ ọmọ oṣù 8, láìsọ ọmọ oṣù 6? Olórí burúkú, ibo ló fẹ́ sá lọ? Ìwọ tẹ́ pé bó ṣe wà yẹn, lẹ́yìn ìgbà tá a bá dáná sun ọ́ tán, wọ́n ṣẹ̀ṣẹ̀ wá fi ìbọn fọ́ gbogbo eérú ẹ̀ pátápátá. Ó lè pa Mohbad kó lọ scot free. No justice, no peace for you, Wùmí. Àwọn àti tani tani ń bọ́ ṣeré, tani ń bọ́ fà, tani ń bẹ́ sọ pé ẹ ìwọ mọ̀ wọ̀rí, ó máa tó bọ́m̀bẹ́, ò lè bọ́m̀bẹ́. Ó ti wọnú jagajaga, ó ti wọnú gorodomu, kìnìún ayé ti sá, ìjọba ayé ti bà ìwú mi bó ṣe wà yẹn. Olórí burúkú, sórí kò sí ìlú tó o bá lè lọ́gọ̀, ó bá ṣe ń di orúkọ sáà tí mò ń lo jẹ̀lì bàbá. Olórí burúkú, torí kò síbi tójú rí òde, ó ti wà ní pósítà. Ojú tó pawó kó má yíwọ́ pósítà ni. Àwa ní sọ̀rọ̀ kẹ́ ẹ tó mọ̀ Wùmí o, Wùmí.
1990 kókóró gbàǹdì, ọmọ òfò, ọmọ ráre, ọmọ òsì, olórí burúkú. Ẹ̀gbọ́n rẹ̀ kú sọ ó nígbà tó ń wálé Mohbad, olórí burúkú, staircase ibi tẹ́ lárí Mohbad mọ́, tẹ́ fọwọ́ rẹ̀, tẹ́ ti fọwọ́ rẹ̀ gùn staircase. Ó ní staircase yẹn tún gún ọmọ òun lọ́wọ́, òní jèrè wọ́wọ́ ló sá lọ. Àní gbogbo àwọn olùlẹ̀.